Àtayé ọba Fáráò ní kòtò gìrìwò tó ń wò yìí ti wà. Ẹ̀yin tí ẹ mọ̀ sọ pé Yorùbá level, ẹ̀ tún súnmọ́ bí ẹ wá gbọ́. Bọ́ọ̀ bá tiẹ̀ mẹ́ni tán pè ní ọba Fáráò, ó sàmọ́ ìlú kan tán pè ní Egypt. Ẹ ó sì mọ́ gbọ̀n kankan tí wọ́n ń pè ní pírámìdì dáadáa, òkúta gìrìwò tí wọ́n mọ, tó jẹ́ pé wọ́n sì ń wá dèdè ní àwọn tí wọ́n mọ irú òkúta náà àti bí wọ́n ṣe gbé àwọn òkúta náà lórí ara wọn. Ẹni lórí àkàbà tó ń wò yìí ló ti lé ní 4,800 years tó ti wà ń bẹ̀. Látàyè ọba Fáráò sì ni tọ́nẹ̀ náà ti wà ń bẹ̀. Èyí ni wọ́n fi máa ń bu ọlá fún àwọn ọba àti bí àwọn kọ́lékọ́lé wọn ṣe ní agbára tó. Èyí ni wọ́n fi máa ń dára pé àwa náà tún lè dára kan tẹ́nìkan ò tí ì darí. Èyí ló fà á tí wọ́n fi máa kọ́ àwọn pírámìdì tí máa ga gògòrò láyé ìgbà náà. Ọ̀rọ̀ dòwe kan nílẹ̀ Ìbàdàn tó máa sọ pé wọ́n kọ́lé mi bíi Adébísí ìdí kan. Èso àìní bá wọn kọ́ kankan náà ní í ṣe onítọ̀hún. Bí yẹn bá délé Adébísí ìdí kan nìbàdàn lónìí, yóò rí àwọn òpó tó gbélé náà ro, àwọn òpó ńláńlá kọ̀ọ̀kan tó gbélé náà ro, tó jẹ́ pé òpó kọ̀ọ̀kan tó lé kọ̀ọ̀kan kọ́ láyè sìn bí wọ́n ṣe kọ́ àwọn ilé náà títí di òní nù. Iyún lálẹ́ fi ṣe àpẹẹrẹ ohun tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bá wa like page yìí, bákan náà ẹ follow page yìí fún àkọ́tún mìíràn. Ojú tó lè yín rèé, ohun àwa náà mọ̀ ṣeré. Á tún pàdé ńgbà kan náà, ó dàbọ̀.
Ojú tó lé.